Orúkọ Jésù. Ọlọ́run ìbẹ̀rẹ̀ ohun gbogbo, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. A gbé ọ̀gá fún iṣẹ́ ìyanu rẹ̀. A dúpẹ́ fún ògo tí ìwọ Ọlọ́run yóò ṣe lórí ayé wa lọ́wọ́. A dúpẹ́ fún ohun tó dáwọ́lé. A dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run yóò ṣe. Jésù Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín wa. Bàbá abẹ̀wọ́, Olúwa náwó agbára ńlá o sínú ayé ẹnìkankan. Olúwa náwó agbára ńlá, ọwọ́ ògo ńlá, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun ńlá, Olúwa nà á. Ọwọ́ ìyanu ńlá, Olúwa nà á. Ọwọ́ agbára rẹ, Olúwa nà á jáde sínú ayé ẹnìkankan lọ́wọ́ báyìí. Olúwa náwó agbára, Olúwa náwó ìṣẹ́gun ńlá sínú ayé ẹnìkankan, bú jáde bàbá. Orúkọ rẹ kó di mímọ̀ lónìí o. Ògo rẹ kó farahàn, ẹwà rẹ kó bú jáde, àdúrà kó gbà, iṣẹ́ ìyanu kó ṣẹlẹ̀. Ọlọ́run ṣiṣẹ́ rẹ lónìí. Oníṣẹ́ gbaṣẹ́ ṣe o. Ìwọ ló níṣẹ́, Olúwa gba iṣẹ́ ṣe lónìí. Olúwa gba iṣẹ́ ṣe nínú ayé ẹnìkankan. Bàbá, gba iṣẹ́ ṣe nínú ayé ẹnìkankan, gba iṣẹ́ ṣe. Ìwọ ló níṣẹ́, oníṣẹ́ gba iṣẹ́ ṣe. Bàbá, iṣẹ́ rẹ rèé, àwọn èèyàn rẹ sì ti dé lórúkọ Jésù. Ó yá, gba iṣẹ́ ṣe. Májẹ̀mú wá sí ìmúṣẹ lónìí. Kó tú ìdè, kó já ìdè lónìí, kó tú ìdè, kó já ìdè. Bá Sátánì wí, jẹ́ ká lọ pẹ̀lú ìdáláre, a ó sì yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ láti Ọlọ́run fún wa yìí o. Oore ọ̀fẹ́ láti mọ Jésù, oore ọ̀fẹ́ láti wá síwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó pọ̀ bí yanrìn ìtarí gbà ní gbogbo ìgbà. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tí Ọlọ́run fún wa lónìí láti tọ̀ ọ́ wá. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ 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 Ọlọ́run. Ọba tó tó ṣe o, ọba tó ń bá wa ṣe, ọba tó ń bá wa gbẹ́rù wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ọpẹ́ fún, ẹ ká fi gbogbo ìyìn fún, ẹ ká fi gbogbo ògo fún, ẹ ká fi gbogbo ọlá ńlá fún. Ọba mi àgbà ńlá, ẹlẹ́rù níyìn, bàbá mi àgbà. Ò bá dúpẹ́ kó mọ orí Ọlọ́run tó. Ẹ mo fẹ́ kó dúpẹ́ kó mọ rírì oore rẹ̀ lónìí. Ó ṣe o, ó ṣe o, ó ń ṣe ní gbogbo ọ̀nà o, ó ń ṣe o. Mo ní kábíyèsí ń ṣe é, ó ń ṣe lórí ilé rẹ̀. Àbí tó o bá ronú jinlẹ̀ nìkan ni. Ṣùgbọ́n tó o bá ronú, ó mọ̀ pé ó ń ṣe é, ó ń bá ọ ṣe, ó ń bá ọ gbẹ́rù rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi o. Nínú àwọn ènìyàn alààyè ènìyàn láyé, ó mọ̀ ká ọ mọ́ wọn, ó kà ọ́ mọ́ àlàyé ọkàn. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ tí kú o, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló mọ̀ tí sọnù, ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ o sọnù. Ọlọ́run ò jẹ́ kí ẹ̀mí rẹ bọ́, kò jẹ́ kí ẹni tí ń lépa rẹ kó borí rẹ. Nítorí rẹ kò mọ̀ sùn, nítorí tìrẹ kò mọ̀ sùn, kò mọ̀ sì tó gbé. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Ẹ o, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í sùn, ẹni tí ń pa mí mọ́ kì í sùn, bẹ́ẹ̀ ni kì í tòògbé. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ọba tó ń pa mí mọ́, ẹ o, ó mọ̀ ṣé o, ó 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 ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù o, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní kábíyèsí rẹ ò bàbá, Oníkábíyèsí rẹ̀ ò bàbá, bàbá àgbà, ọba ńlá tó ṣohun ńlá, gbìngbìnìkìn tó so ayé ró o bàbá, kábíyèsí rẹ̀ ò bàbá, bàmí àgbà sẹ́, kábíyèsí rẹ̀ ò bàbá, arúgbó ọjọ́, ó ní kábíyèsí rẹ̀ ò bàbá, ó ṣe láyé mi o. Ọba ńlá tó so ńlá o, gbíngbínníkín tó so ayé ró o bàbá, kábíyèsí rẹ̀ ò bàbá. Mo ní mo dúpẹ́. Mo ní kábíyèsí rẹ̀ ò bàbá, alágbára gíga o. Mo ní kábíyèsí rẹ̀ ò bàbá, bàmí ńlá o, ọba ńlá tó so òun ńlá, ó ṣe o, ìgbìnìkìn tó so ayé ró o, kábíyèsí rẹ̀ ò bàbá, bàmí àgbà ńlá, kábíyèsí rẹ̀ ò bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀, kábíyèsí rẹ̀ ò bàbá. Tó bá jẹ́ pé yẹn nìkan ló mọ̀, sọ kábíyèsí rẹ̀ ò bàbá. Olódùmarè ńlá o, kábíyèsí rẹ̀ ò bàbá. Lórí ọ̀gá ọ̀rẹ́ sẹ́, kábíyèsí rẹ̀ ò bàbá. Lórí ọmọ rẹ̀ o, kábíyèsí rẹ̀ ò bàbá. Alágbára gíga o, ọba ńlá o, tó so òun ńlá o lórí ayé mi, ìgbìnì tó so ayé o, kábíyèsí rẹ̀ ò bàbá. Oníṣẹ́, kábíyèsí rẹ̀ o bàbá, bàmí ńlá, bàmí àgbà, kábíyèsí rẹ̀ o bàbá, bàbá mi o, ọba ńlá tó so òun ńlá o, bíbí ìṣẹ́ tó so ayé o, kábíyèsí rẹ̀ o bàbá, bàbá ò ṣe, kábíyèsí rẹ̀ o bàbá, ó yá, kábíyèsí rẹ̀ o bàbá. Mo ní mo dúpẹ́, mo ní mo dúpẹ́, kábíyèsí rẹ̀ o bàbá, ó ṣe, kábíyèsí rẹ̀ o bàbá. Ó yá, sọ bẹ́ẹ̀, arúgbó ọjọ́, kábíyèsí rẹ̀ o bàbá, ọba tó pa kìnìún lẹ́nu mọ́, kábíyèsí rẹ̀ o bàbá, ọba tó yọ àwọn tirẹ̀ nínú iná, kábíyèsí rẹ̀ o bàbá, olùwòsàn ní agbára mi sẹ́, kábíyèsí rẹ̀ o bàbá, Ọlọ́run ìgbà, Ọlọ́run àkókò, kábíyèsí rẹ̀ o bàbá, Olódùmarè ńlá, kábíyèsí rẹ̀ o bàbá, òní kò wí bẹ́ẹ̀, kábíyèsí rẹ̀ o bàbá, bàbá mi o, bàbá mi, kábíyèsí rẹ̀ o bàbá, o ṣé o, o ṣé o, kábíyèsí rẹ̀ o bàbá, alágbára gíga, kábíyèsí rẹ̀ o bàbá mi àgbà ń sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó tó bẹ́ẹ̀ o, ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kábíyèsí, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó tóbi tó, ó tóbi, Èdùmàrè ga ju ayé lọ, ó ga jù Jésù, ó tóbi, ó ga jù, Èdùmàrè ga ju ayé lọ, ó tó ga jù bàbá, ó tóbi, Olódùà ga jù, Èdùmàrè ga ju ayé lọ, bàbá ó ga jù, Jésù mi ó tóbi, ó ga jù, Èdùmàrè ga ju ayé lọ, ológa jù sẹ́, ó tóbi, ó ga jù, Èdùmàrè ga jù ayé lọ, ó ga jù sẹ́, ó ga jù bàbá mi ó Ayé níṣẹ́. Alágbára níṣẹ́. Àwùdẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ọba tó ní pàtàgbára lọ́wọ́ níṣẹ́. Jésù. Mo ní Jésù. Gbogbo ikú wò lẹ́fúnṣẹ́. Gbogbo ọkàn yóò tẹríba níwájú rẹ̀ sẹ́. Mo ní Jésù. Alágbára níṣẹ́. Ó lórúkọ Jésù. Ológa jù. Ó tóbi. Ó ga jù, Èdùmàrè ga jù ayé lọ. Ó ga jù, ó ga jù. Ó tóbi. Ó ga jù, Èdùmàrè ga jù ayé lọ. Èdùmàrè ga jù ayé lọ sẹ́. Èdùmàrè ga jù ayé lọ. Ológa jù ìṣòro rẹ sẹ́ o. Èdùmàrè ga jù ayé lọ. Ó tóbi, ó tóbi, ó tóbi. Èdùmàrè ga jù ayé lọ. Mo ní kò yìn, mo ní Ọlọ́run. Èdùmàrè ga jù ayé lọ. Alágbára níṣẹ́ o. Èdùmàrè ga jù ayé. Ó ga jù, ó ga jù, ó ga jù o. Èdùmàrè ga jù ayé lọ. Ó porúkọ Jésù. Olúwa dárí àṣírí èmi jì mí. Àbárí gbogbo agbára kágbára tó ń fi ẹjọ́ mi sùn. Àbárí bí tí olùfi ń fi ọ̀rọ̀ mi sùn láyé. Ọlọ́run jọ̀ọ́ dáríjì mi. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Bí ká lè bẹ̀rù Ọlọ́run yìí. Ó porúkọ Jésù. Àníṣẹ́ Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá tí ò ní jẹ́ kí ìwọ Ọlọ́run kó bí ayé mi wò. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Ọlọ́run jọ̀ọ́, ó yá dáríjì mi. Màyàká tàlíàbà. Gbàdúrà bí kọ́lọ́run kó jọ̀ọ́ kó dáríjì ọ́. Màsí tàlíàbà. Gbàdúrà sẹ́. Ọlọ́run jọ̀ọ́ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. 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 Ó yá gbàdúrà. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù, mo ti dé o. Ẹ bá ṣe ń gbàdúrà, mo fẹ́ kẹ́ bá mi ṣe First Samuel chapter 17 verse 45. Ẹ o, First Samuel 17:45. Ẹnìkan sọ fún mi lẹ́nu pé àṣé mi lè sọ ogúnlélógójì ní àbí kíní kan. Mo ní mi ì mọ̀ sọ, mi ì mọ̀ ni pé mi ì mọ̀ tí bá màmá sọ, mi ì mọ̀ bá ṣe ń sọ. Hallelujah. First Samuel chapter 17 verse 45. Ẹ sì mú yẹn, ẹ bá kọ́ bá mi sílẹ̀ kẹ́ tó kàn.
Dáfídì sì wí fún Fílístínì náà pé, Ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwa tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun.
Bẹ́ẹ̀ ni. Hallelujah.
Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gán.
Ó ní òwò ó ti tó mà. Ó ní ìwọ tọ̀ mí wá pẹ̀lú ọ̀kọ̀. Ohun ìjà rẹ kì í ṣe ẹnu o. Ẹ jẹ́ kí n fẹnu nà wọ́n pa, ẹ jẹ́ kí n fẹnu bú wọn. Ẹnu rẹ tó o bá gbé sọ́hùn, wọn ó gbà. Ó ní òun tó tọ̀ wá pẹ̀lú ọ̀kọ̀. Kì í ṣe nípa jẹjẹ ẹ jẹ́ nà ni, ẹ jẹ́ kí n nà má ṣe nà, kì í ṣe nínà. Ó ní ó tọ̀ ó, ṣùgbọ́n èmi tọ̀ wá ní orúkọ Olúwa èyí ìwọ gàn lónìí. Ẹ verse 46 yẹn yẹ ká, ẹ ka 46 yẹn, ẹ ka 46 yẹn, verse 46 yẹn, ẹ kà á. Ó ní ó tọ̀ mí wá ní orúkọ Olúwa. Ẹ mo.
Ní Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́. Lónìí yìí ni Olúwa yóò fi ìwọ lé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Èmi ó sì gé orí rẹ kúrò ní ara rẹ.
Èmi ó sì fi òkú ogun Fílístínì fún ẹyẹ ojú ọ̀run lónìí yìí àti fún ẹranko ìgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì.
Hallelujah. Ó ní gbogbo ayé yóò sì mọ̀ pé Ọlọ́run wà fún Ísírẹ́lì. Ó ní lẹ́nìí ni Ọlọ́run yóò mú ọ lé mi lọ́wọ́. Tí Ọlọ́run bá ti fi ọ lé ogun, tọ́lọ́run bá ti fi ogun rẹ lé ọ lọ́wọ́, kò lè borí rẹ láyé, kò síbi tán lè lọ. Tí Ọlọ́run bá ti mú ogun rẹ mú sí ọwọ́ rẹ, kò sí agbára tán lè sà wọ́n ṣubú rẹ̀. Ó pọ orúkọ Jésù. Olúwa, mú ogun mi lé mi lọ́wọ́. Olúwa, mú mi borí ogun mi lónìí. Ogun tó lé mi ká títí tó gbé mi wá síwájú ìwọ Ọlọ́run, ogun tó lé mi ká tí ó dẹ̀yìn tó tún lé wọn ojú àlá màkúpà kàtàyà, ogun tí mo sá títí fún wa, ó yá, ó yá, ó yá wa, Olúwa, mú lé mi lọ́wọ́. Ogun àṣetì, Olúwa, mú lé mi lọ́wọ́. Ogun àmúbọ́, Olúwa, mú lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Màyàkà paga, gbàdúrà. Olúwa, mú ogun lé mi lọ́wọ́. Gbàdúrà kọ́lọ́ kó mú ogun rẹ kó mú lé ọ lọ́wọ́ lónìí. Ó dẹ kó borí ogun ní orúkọ Jésù. Màyàbà kàprada, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Lónìí nẹ, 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 lónìí nẹ. Gbàdúrà pé kí Ọlọ́run kó mú ogun rẹ lé ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Gbàdúrà, gbàdúrà sẹ́, ogun rẹ láti ṣẹ́ lónìí ní orúkọ Jésù. Ogun rẹ láti ṣẹ́ lónìí, ogun rẹ láti wọlẹ̀, ogun ìtìjú, ogun ẹ̀gàn, ogun àṣetì, oyè, Olúwa, mú lé mi lọ́wọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo nílò ní máa ráyọ̀ mi gbà o, lóòní máa ráyọ̀ mi gbà. Bàbá mi mọ́, lóòní máa ráyọ̀ mi gbà, lóòní máa ráyọ̀ mi gbà. Bàbá, ó ní dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà lórúkọ Jésù. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá kíákíá. Lóòní máa ráyọ̀ mi gbà. Ọlọ́run kó dá ọ láre sẹ́. Lóòní máa ráyọ̀ mi gbà o bàbá. Lóòní máa ráyọ̀ mi gbà. Bàbá mi máa o, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyà, dandan ni kò ṣe o, torí Ọlọ́run ayọ̀ ni ọ́. Lóòní máa ráyọ̀ mi gbà, lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, lóòní máa àdúrà ló ń gbà. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó di dandan kí n bọ́. Ó yá, lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, lórúkọ Jésù. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀. Ó yá, gbàdúrà. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa àṣàtàyà. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, rẹ́pàsídà. Lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, rẹ́kàtàyà. Lóòní máa ráyọ̀. Ó di dandan. Ó yá, ráyàzáyàká lórúkọ Jésù. Lóòní máa, ó yá, gbàdúrà. Lóòní máa, ó yá, kó gba ìwòsàn rẹ. Ó yá, lóòní máa ráyọ̀ mi gbà. Ó yá, lórúkọ Jésù. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀ mi gbà. Lóòní máa ráyọ̀. Ó lè ṣe. Lóòní máa ráyọ̀ mi gbà. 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 Ó dídán kọ́lọ́run kó mú lé mi lọ́wọ́ ohun tó tọ́ sí mi láyé. Gbogbo agbára tó fi ń dùn mí, gbogbo agbára tó ń fi ìṣeré dùn mí, gbogbo agbára tó ń fi ohun ògo dùn mí láyé, ní orúkọ Ọlọ́run, gbẹ̀tọ́ mi lọ́wọ́ wọn. Ó ní lónìí ní Ọlọ́run yóò fi wọ Gòláyàtì lé mi lọ́wọ́. Gbogbo Gòláyàtì ayé rẹ, gbogbo Gòláyàtì iṣẹ́ rẹ sẹ́, gbogbo Gòláyàtì inú ẹbí rẹ ètí ń yọ mí lẹ́nu, Ọlọ́run mú wọn lé mi lọ́wọ́. Olúwa, mú wọn lé mi lọ́wọ́. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, mo lé lọ́wọ́. Màkàplàdú sàkátà. Ẹni tí ń bẹ ń di ọ̀rọ̀ ayé mi, Olúwa, mú lé mi lọ́wọ́. Ó yá, ó yá, ó yá ó bọ orúkọ Jésù. Ọlọ́run, mú lé mi lọ́wọ́ lónìí. Olúwa, mú lé mi lọ́wọ́, mo fẹ́ bọ́ ní orúkọ Jésù. Ọlọ́run, mú lé mi lọ́wọ́ lónìí. Màkàplàdà, gbàdúrà ní orúkọ Jésù. Ọlọ́run, mú lé mi lọ́wọ́. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kẹ́ ẹ tún bá mi ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. First Samuel chapter 17 verse 45. Mo fẹ́ kẹ́ ẹ kà á lẹ́ẹ̀kan sí, mo fẹ́ ká rí nǹkan kan bẹ̀. Ẹ wò, ẹ kà á, ẹ bá ń gbọ́ mi, ẹ kà á kíákíá. Hallelujah.
Dáfídì sì wí fún Fílístínì náà pé, ìwọ mú idà àti ọ̀kọ̀ àti àwa tọ̀ mí wá, ṣùgbọ́n èmi tọ̀ ọ́ wá ní orúkọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run ogun Ísírẹ́lì tí ìwọ ti gán.
Hallelujah. Ó sọ fún Jésù. Ẹ ṣe, ó ti tó, ẹ ṣe. Ó sọ fún, ó porúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn lórí, ó sọ ohun tó mú wá fún Gòláyàtì. Ò wá ṣeré o, kò wá wò bí mọ́ndú, kò wá, ó wá jà ní ọkọ̀, ó lè tú fún jáde, àdá ó lè gé orí yẹn dànù, kò wá ṣeré. Ó ní ìwọ tọ̀ mí wá, ó ní ìwọ tọ̀ gbà mí. Ojú ogun kan mi wà, ogun mi wà tẹ́ pé ogun ojúkorojú ni. Mo ti rí ẹ tẹ́ pé wọ́n náà ń bòun lẹ́gba ni wọ́n nà, kò yẹ pé wọ́n ní ẹgba lójú àlá o, ẹgba tí ó mọ̀ gbọ́ pàpà ní ara rẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti kọjá nǹkan míì. Mo ti rí ẹ tẹ́ pé òun máa ń gbọ́, òun ni òun máa ń gbọ́. Bẹ́ẹ̀ ni ó ní ó tọ̀ mí wá pẹ̀lú ohun ọkọ̀, pẹ̀lú ohun àdá ó, ṣùgbọ́n mo tọ̀ wá lórúkọ Olúwa. Ó porúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn lórí ayé mi o, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ bàjẹ́. Ohun tí ọ̀tá ń lò láti yọ mí lẹ́nu láyé, ohun tí ọ̀tá ń lò láti bá ayé mi jà, ohun tí ọ̀tá ń lò láti dènà ògo mi, ó yẹ, ó yẹ o, ẹ̀yin ogun ọ̀run o, ayi makaili sáìdì bakúrò bakaida, ó yẹ bàjẹ́, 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 ó yẹ bàjẹ́. Gbogbo irinṣẹ́ òkùnkùn, ó yá bàjẹ́. Gbogbo irinṣẹ́ òkùnkùn, ó yá bàjẹ́ ní àgọ́ ara mi ní orúkọ Jésù, ní ìrìn àjò mi, lẹ́nu iṣẹ́ mi gbogbo. Gbàdúrà. Gbogbo irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá ń lò, ó yá, ó yá, ó yá, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa. Mo tọ́ ẹnìkan sọ fún mi jọ́ tó bá ti láàlá, àlá tó bá ti lá yẹn, ó ti mọ̀ pé ó ti parí nu. Ibi tó bá ti lọ ṣe mọ̀ pé kò lè bọ́ sí nìyẹn. Wọ́n gbà tó máa fẹ́ ṣe rere sẹ́ lòun máa ń láàlá yẹn. Tó bá ti fẹ́ gbé ìgbésẹ̀ láti ṣe rere, pé tó bá ti fẹ́ lọ ṣe nǹkan dáadáa, làlá yẹn á ṣáà wá. Tó bá yẹ ti lálàá yẹn, wọ́n ti mọ̀ pé zero ni, kó n ṣáà jókòó, kó n ṣáà máa wò, kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀, òun ò lè rí nǹkan kan bẹ̀. Àmì ìmọ̀ bí Sátánì ti ń bọ ọjà mà á fàdú zàgà. Ohun irinṣẹ́ òkùnkùn tá tí ọ̀tá ń lò láti bá mi jà, bóyá lójú oorun ni, gbogbo agbá tí ń fẹ́rẹ̀ dànù, gbogbo agbá tí ń lo ohunkóhun, gbogbo agbá tí ń lo gbẹ̀túgbẹ̀tú ní orúkọ Jésù, gbogbo agbá tí ń lo àyájọ́ ní orúkọ Jésù, gbogbo agbá tí ń lo tírà tàbí tàbátàdà ní orúkọ Jésù, ó yára ti bá mi jà. Irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá fi ń bá mi jà, gbogbo agbá tí ń lọ sínú ẹgbẹ́ òkùnkùn ní orúkọ Jésù, gbogbo ẹni tí ń fò ní sí oṣí olóru aráì kàálì ṣáìdà ìdí ń bá mi jà, ẹ gbọ́, ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbèjà mi. Ó yẹ bàgbà náà jẹ́. Ó yá, ó yá, ó yá o. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù, kí Ọlọ́run kó dìde fún ìgbèjà rẹ lónìí. Ó yá, gbèmí níjà o, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà, gbèmí níjà. Ó yá, gbèmí níjà, ó yá, gbèmí níjà, ó yá, gbèmí níjà, ó yá, gbèmí níjà. Ó bá gbàdúrà pé kí Ọlọ́run kó gbèyà ọ níjà ní orúkọ Jésù, kó bá gbogbo agbára òkùnkùn jẹ́. Ó jẹ́ kí ọdún yìí kó jẹ́ ọdún eléso fún ọ. Ó jẹ́ kí ọdún yìí kó mú èso wá. Ó jẹ́ kí o ṣeré nínú ọdún yìí. Ó jẹ́ kó o lu àlùyọ. Ó jẹ́ kó o débẹ̀sẹ̀. Gbogbo agbára tí ń bá mi jà, ayi màkàlíà, ó yẹ, ó yẹ, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo oníṣẹ́ òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò bá dáa kó o sọ fún yàn nípa àdúrà yìí bó ṣe wà yẹn. Ọ̀pọ̀ Ọlọ́run ti fún ọ lórí ọ̀fẹ́ láti ṣe. Béèrè pé ohun tó dára ni àbí kò dáa? Ó dáa. Ohun tó dáa láti sọ fún ọmọ ẹnìkejì kó wá nù àdúrà. Ó dáa. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Mo fẹ́ kẹ́ bá mi ṣí Psalm 83. Ẹ màá gbàdúrà ìkẹ́kẹ́ tó kà á. Lẹ́yìn àdúrà tí n bá ti pàdá bá ṣe orúkọ Jésù, ẹ kà á. Psalm 86, Psalm 83 verse 1 to 2. Psalm 83 verse 1 to 2. Ṣùgbọ́n ó porúkọ Jésù, ìwọ porúkọ Jésù. Àníṣe gbogbo irinṣẹ́ òkùnkùn tí ọ̀tá fi ń yọ mí lẹ́nu, gbogbo ohun tí ọ̀tá ń lò láti dènà ayé mi, ó dán kí Gòláyátì kó ṣubú o. Nínú ọdún yakata ni. Ó dán kí Gòláyátì ní kó ṣubú yakata, kó má dìde má ní orúkọ Jésù. Ó dán kí Gòláyátì ayé mi kó ṣubú. Gòláyátì àìní, Gòláyátì gbèsè, àìrọ́mọ bí àrọ́kọ, Gòláyátì àìsàn, Gbogbo Gòláyátì ìtìjú, ó yá, lórúkọ Jésù, ó ní ẹ ṣubú lulẹ̀. Ó yá, porúkọ Jésù. Mo ní porúkọ Jésù. Laprato toriaba matubra gadaya. Ó yá, ó yá, ó yá wá, Gòláyátì ní ṣubú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó yẹ ká Psalm 83 verse 1 to 2, orí kìíní ẹsẹ̀ kejì. Eléyìí tí mo mọ̀ ní.
Má ṣe dákẹ́, Ọlọ́run.
Má ṣe dákẹ́.
Má ṣe pa ẹnu rẹ mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ máa kálọ̀.
Má sì ṣe dúró jẹ́, Ọlọ́run. Sáà wò ó, àwọn ọ̀tá rẹ ń rọ́ kẹ̀kẹ́, àwọn tí ó kórìíra rẹ ti gbé orí sókè.
Ó porúkọ Jésù. Gbogbo àwọn tó kórìíra ayé mi, tó gbórí sókè, tó gbé orí ibi sókè fún ayé mi, Ọlọ́run tẹ orí wọn rì líkàlí àbò sátàlíà. Olúwa má dákẹ́ o, Olúwa má dákẹ́ o, Olúwa má dákẹ́ o. Màsúdàkàpà màsútẹ̀lẹ́bà. Olúwa má dákẹ́ ní orúkọ Jésù. Màtúràkàtà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Gbogbo ẹni tó gbé orí ibi sókè ní orúkọ Jésù, gbogbo ẹni tó gbé idà rẹ̀ sókè, gbogbo ẹni tó gbé ọwọ́ rẹ̀ sókè, Olúwa dìde sí wọn. Má dákẹ́, bàá mi o, má dákẹ́. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Napatọ́tòríà masọ́tòríà, gbàdúà, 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 gbàdúà. Bàtọ́ríàbà masọ́tòríà rẹ́kàtàríà masọ́tòríà masọ́tòríà. Ó yá, gbàdúà. Ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúà ní orúkọ Jésù. Gbàdúà. Olúwa má dákẹ́ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Gbàdúrà kọ́lọ́run kó má dákẹ́ ní orúkọ Jésù. Màkàbràdà màsítìlìà màsọ́tòlìà màtọ́tòlìà. Gbàdúrà, gbàdúrà ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó pọ orúkọ àní má dákẹ́ bàbá, nítorí iṣẹ́ mi, má dákẹ́. Àwọn tó gbó, àwọn tó ti yọ ṣùtù ètè, tó ti yọ ẹnu síta, ọ̀pọ̀lọpọ̀ ó ń wò kó tó ṣe ń wò kó ṣubú ni. Tó bá ń sọ pé tó ṣe ń pè wọ́n pé iṣẹ́ yẹn máa ń bọ́ sí, ẹ bá mi Olúwa lógo, gbogbo kíní yẹn ń da, inú ń bí wọn ni, wọ́n fẹ́ gbọ́ pé àní iṣẹ́ yẹn ṣe bákan, ẹ̀ nǹkan tó fẹ́ gbọ́ nù, ẹ̀ ní owó yẹn wọ́n ti san, ẹ̀ o nǹkan tó dànù, àwọn ọmọ mi, ẹ̀ o àwọn ọmọ mi ń ṣe rere, bọ́n ṣe ń lọ kọ́lẹ́jì náà ń ṣe gbogbo, o tún depo sí ni, o tún àràrọ̀ bọ́ǹbù lọ́wọ́ nù. Ó porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, má dákẹ́ o ní orúkọ Jésù. Màsátàlẹ́bà màtótólẹ́bà. Ó yá, gbàdúrà. Má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́. Ó bàbá orí, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́. Ó yá, lórúkọ Jésù. Má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Bàbá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó yá o, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀. Ó yá bàbá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mọ̀tẹ́láyé. Ó yá, má jẹ́ mọ̀yà, má jẹ́ mòṣì, má jẹ́ mẹ̀tẹ́láyé. Ó orúkọ Jésù. Ìyà ò gbúdọ̀ jẹ mí, Ọlọ́run, ayé ò gbúdọ̀ fìyà jẹ mí ní orúkọ Jésù. Àníṣe kò gbè mí níjà. Gbogbo agbára tó ti gbórí sókè fún ìṣubú mi, gbogbo ènìyàn lórúkọ Jésù tó ti gbórí sókè fún àṣetì mi sẹ́ bí kàwúrà pàtí dàkàtà, mi gbúdọ̀ mọ̀yà, mi gbúdọ̀ mọ̀ṣì. Kó di èèwọ̀ fún ayé mi ò wá, kó di èèwọ̀ fún mi kí n ṣubú láyé ní orúkọ Jésù.
Kó di èèwọ̀ kí n kú láìtọ́jọ́. Mo ní kó di èèwọ̀ kí n ṣàìsàn. Mo ní kó di èèwọ̀. Andalaboko prado kó sàdá. Ó yá, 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 ó yá. Mi gbúdọ̀ mọ̀ yá, mi gbúdọ̀ mọ̀ ṣì. Ó yá, ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, ó gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó gbàdúrà, àṣà ayé má jẹ́ ó gbé ọmọ mi. Mo fẹ́ kó porúkọ Jésù. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ porúkọ Jésù. Àṣà ayé má jẹ́ ó gbé ọmọ mi o. Hàn ní orúkọ Jésù. Olúwa, ràgàbò mi, ràgàbò mi, ràgàbò ọmọ mi. Àṣà ayé má jẹ́ ó gbé wọn ní orúkọ Jésù. Àṣà tí ń rábà yìí, ní orúkọ Jésù, Olúwa ta àfà sí. Àṣà ayé má jẹ́ ó gbé ọmọ mi ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Àṣà ayé ò gbúdọ̀ gbé ọmọ mi. Ó yá, kò gbúdọ̀ gbé mi láyé. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ó yá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá, ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ológbò ayé, ológbò ayé má jẹ mí nìre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ajá ayé má jẹ mí nìre sẹ́ o. Ẹyẹ ayé má jẹ mí nìre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Láyé, ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Kò bá wíṣẹ́, ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Bàbá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Mo ké pè Jésù sẹ́, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ewúrẹ́ ayé má jẹ mí nìre o. Ó yá, ewúrẹ́ ayé má jẹ mí nìre sẹ́. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi. Ó yá o, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ̀rọ̀, ó yá, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ̀rọ̀, ó yá, gbàdúrà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ̀rọ̀, ó yá, orúkọ Jésù. Bàbá sọ̀rọ̀, ó di dandan sẹ́. Bàbá sọ̀rọ̀, ó yá, ó yá, ayàgà braga yẹ ṣẹ̀dá. Bàbá sọ̀rọ̀ mi, ó yá, gbàtúsílẹ̀, sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá sọ̀rọ̀, ó yá, orúkọ Jésù. Bàbá sọ̀rọ̀, ayi makayi sọ̀yájáyà ragagàdàyà. Bàbá sọ̀rọ̀ mi dayọ̀. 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 Ó porúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Àṣà ayé má jẹ́ ó gbé mi lọ́mọ. Àṣà nípa ènìyàn má jẹ́ ó ṣá mi pa. Àṣà ayé má jẹ́ ó gbé mi lọ́mọ. Ọ̀rọ̀ mi náà ọdún yìí ó dá kó dayọ̀. Ó ní kó sọ, ó dá kó sọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Orúkọ Jésù pé kí Ọlọ́run kó sọ ọ̀rọ̀ rẹ dayọ̀. Àti tèmi láti já sọpẹ́ nì. Ẹ lórúkọ Jésù tó ń pèrè ní ọdún yìí, ó dá kó kàn mí. Ẹ tó ń pè ní ọdún yìí, ó dá kó kàn mí àtọmọ mi. Ó dá lórúkọ Jésù, ó dá kó kàn mí sẹ́. Ó dá kí ire kó wọlé tó ayé mi wá. Ó dá lórúkọ Ọlọ́run kó sọ̀rọ̀ ẹ dayọ̀ sẹ́. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Màtú bradaya. Orúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Bàá mi ò, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé ní orúkọ Jésù. Láwùjọ èèyàn láyé, tèmi ò gbúdọ̀ gbé. Láwùjọ ọ̀rẹ́ láyé, tèmi ò gbúdọ̀ gbé. Lampra tú dàgàbà. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ní orúkọ Jésù. Màwúrò àbàgàbà. Ó yá, ó yá, ó yá. Ó dá kọ́lọ́run kó sọ̀rọ̀ ẹ dayọ̀ lórílẹ̀ tó wà yẹn. Ó dá kọ́lọ́run kó sọ̀rọ̀ ẹ dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ ní orúkọ Jésù. Sọ̀rọ̀ mi dayọ̀, bàbá, sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. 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 Lẹ́bí sọ̀rọ̀ mi dayọ̀. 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 Olúwa sọ̀rọ̀ mi dayọ̀.
Sọ̀rọ̀ mi dayọ̀, sọ̀rọ̀ mi dayọ̀, Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa yọ mí ní orúkọ Jésù. Olúwa yọ mí lọ́wọ́ ọ̀tá lónìí. Olúwa gbà mí kó sọ̀rọ̀ mi dayọ̀. Ó dàgé lu àlùyọ láyé. Ó dọ́ kí ire kó kàn mí. O ti ń gbọ́ ni, ò ń gbọ́ pọ́n bímọ bò ó tí ì rí mà ó rà bàkálì bá sáyà. Ò ń gbọ́ pé àwọn èèyàn níṣẹ́ ni. Ó dà kó kàn ọ́. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó jà fún mi ni. Ó sọ̀rọ̀ mi dayọ̀, ó sọ̀rọ̀ mi dayọ̀. Ó porúkọ Jésù, ó porúkọ Jésù, ó porúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, gbàdúrà kékí gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sórí ayé mi, ó yẹ padà wá. Gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sórí iṣẹ́ mi mọ́ pàrọ̀tùtẹ̀rìà, ó yá, porúkọ Jésù, porúkọ Jésù. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, bá mi ò sọ̀rọ̀ mi dayọ̀, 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 sọ̀rọ̀ mi dayọ̀. Gbàdúrà ní orúkọ Jésù. Ó dá kí ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Ó dá kí ọ̀rọ̀ mi kó dayọ̀ nínú ọdún ìṣẹ́. Olúwa sọ̀rọ̀ mi dayọ̀ nínú ọdún ìṣẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ẹ kó bá ti gbàdúrà yìí, mo fẹ́ kẹ́ ẹ sí Psalm 160, Psalm 116 verse 8, Psalm 116 verse 8, Psalm 116 verse 8. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù yẹn sẹ́, àníṣẹ́ ó di dandan. Olúwa jẹ́ kí n lu àlùyọ gbégbé o. Torí
Tí ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú.
Torí pé ìwọ gba ọkàn mi lọ́wọ́ ikú.
Mi lọ́wọ́ omijé.
Ó sì gbójú mi lọ́wọ́ omijé.
Àti ẹsẹ̀ mi lọ́wọ́
Ó sì gbẹ́sẹ̀ mi lọ́wọ́ ìṣubú. Ó porúkọ Jésù, àní ó gbà mí níṣẹ́. Wọ́n gbójú mi lọ́wọ́ omijé, ó sì gbẹ́sẹ̀ mi lọ́wọ́ ikú, lọ́wọ́ ìṣubú. Ó porúkọ Jésù. Olúwa gbójú mi lọ́wọ́ omijé wà. Mi gbúdọ̀ sunkún lọ́dún yìí. Gbogbo tó ń bà mí níjẹ́, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Màtírà bàkàtàríà màtúbragàdà. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Màsẹ́kẹ̀lẹ́bò ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ. Ó yá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ó yá, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé o. Ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ. Orí mi kò sẹ́, orí rẹ kọ kú, orí rẹ kọ àrùn. Óyá, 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 óyá. Orí mi kọ àṣetì. Mo ní kò kọ̀ṣẹ́ àìsàkátà lábúradà kò sàtìlẹ̀ àbáyá lórúkọ Jésù. Ó di dandan níṣẹ́. Ẹ tó jẹ tó lu ẹrù rẹ̀ sẹ́, ó dẹ̀ kó bọ́, ó dẹ̀ kó lu àlùyọ, ó ní kó débẹ̀. Ó yá, ó ní bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé, á bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ. Ó yá o, bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé lórúkọ Jésù. Bẹ̀rẹ̀ gbé ọ̀tá mi, bẹ̀rẹ̀ gbé. Ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti pa mí lẹ́kún, ẹ̀rù ọ̀ràn tí ó di sílẹ̀ láti ṣe mí léṣe, bẹ̀rẹ̀ gbé, ìwọ ló lẹ́rù rẹ. Ó porúkọ Jésù. Ẹgbẹ́ tó bá ẹ ò bá múra o, ẹni tó bá ń duṣẹ́, ọ̀tá ni mà lè pààyàn nítorí ohunkóhun. Ẹni tó bá ń duṣẹ́, tó fẹ́ sọ ọ́ di, tó fẹ́ kí gbọ̀ngàn kó wọnú ara rẹ lọ. Àwọn tó bọ́ ń duṣẹ́ o, Ẹni tó bá ń dupò lónìí o, ò bá fẹ́ wọnú ipò kan lọ, ò bá gbàdúrà dáadáa o, ipò yẹn á tẹ̀ lọ́wọ́, torí pé Ọlọ́run ṣètò ẹ̀ fún ọ. Ṣùgbọ́n kó wá gbàdúrà pé Ọlọ́run mú ẹsẹ̀ mi ró, mú mi jókòó dáadáa o. Gbogbo agbára tó fẹ́ fi gángangan ṣe ọ́, ẹ o, ẹ tí ń bẹ́nu ipò yìí, ẹ ní mò ń sọ yìí, ó sí lórí ìdí tí mo wà yìí. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ń bọ́ ń dupò yẹn, ìwọ náà sì fẹ́ ipò yẹn lóòótọ́. Gbogbo agbára àwọn ènìyàn tó bá kóra wọn já torí tí tó fẹ́ tó bá tiẹ̀ gba ipò tí ò bá tiẹ̀ da, ọ̀pọ̀lọpọ̀ omi tó burú dé, wọ́n tiẹ̀ níwò tẹ̀ níwò gbẹ̀yìn. Ẹlòmíràn fẹ́ apààyàn torí nǹkan tí ò tó nǹkan, torí ẹnìkan rọkọ̀, torí ẹgbẹ́ ní ẹnìkan ní over promotion. Ò bá tiẹ̀ jẹ́ kó ò bá gba promotion kó filẹ̀ kó dẹ́ẹ̀mí rẹ̀ sí, ṣùgbọ́n tí o Sátánì fẹ́, ó fẹ́ pa ẹni yẹn ni. Ẹnikẹ́ni tó bá bọ́ dupò láyé tó nípò wọn á fẹ́ yọ ọ́ lẹ́nu, bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ síbẹ̀, tí ẹ̀mí rẹ̀ ń bẹ, kí Ọlọ́run kó dìgbò lu ẹni bẹ́ẹ̀. Ibi kí wọ́n ti porúkọ rẹ fún ibi láyé, pàṣán àrùn kọ́lọ́run kó nà wọ́n. Ayi nàkàlẹ̀ ó sàtà, ó sì rí pọ́lọ́run ó nà wọ́n, ó rí ẹgbà Ọlọ́run ara wọn. Àǹdàlẹ́ aṣáájú wọn lọ́lọ́run yóò ta lọ́fà, yóò sì lulẹ̀, ó sì gbọ́. Aṣáájú ẹni tó ṣáájú ogun yìí yóò ní ó kọ́kọ́ ṣubú mẹ̀kálíà káríà, torí Ọlọ́run yóò ta ní ọ̀fà, yóò sì lulẹ̀, yóò sì gbọ́. Màá kò prada ẹ fúnra wọn ní wọ́n máa tò fún ọ, wọ́n máa kàbí ẹyẹ àbáká, wọ́n máa kàbí ẹyẹ àbáká wájú rẹ. Pàwọ́rọ̀ àbáká ìlẹ̀ sára, ìwọ ṣáà fi gbogbo ògo fún Ọlọ́run àti gbogbo ọlá fún. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ó porúkọ Jésù. Ọlọ́run gba aṣọ ìyà lára mi lónìí o. Gbogbo aṣọ táyé wọ̀ mí, gbogbo iṣẹ́ àti gbogbo aṣọ táyé wọ̀ ayé mi, gbogbo aṣọ àṣetì, ó bọ́ lọ́rùn mi, ó bọ́. Tó bá bọ́ ti Joshua ọmọ nínú, ó bọ́ tèmi. Tó bá bọ́ ti Joshua, ó dán kó bọ́ aṣọ àṣetì, aṣọ àmúbọ́ lọ́rùn mi lọ́dún yìí. Ó dán kó wá wọ̀ mí ní aṣọ ẹ̀yẹ o. Ó yẹ kó bọ́ aṣọ àṣetì dànù ní orúkọ Jésù. Ó yá kó bọ́ aṣọ àmúbọ́, aṣọ tó ń jẹ́ kó rá bàbà lójú kan. Mo wá gbogbo aṣọ tó fẹ́ kó débẹ̀ láyé. Olúwa bọ́ aṣọ ìyà lọ́rùn mi, ó dá kó bọ́ o ní orúkọ Jésù. Gbogbo agbára tó dábàá májẹ̀mú ìyà fún mi, gbogbo agbára tó wọnú májẹ̀mú ìyà fún mi, gbogbo èèyàn tó wọnú májẹ̀mú ìyà fún mi pé àníṣe ẹ bá ń fi ìyà kàn án, ẹ bá ń gbéyà lé lọ́wọ́, Olúwa gbàyà sọnù. Èmi ò jìyà o ní orúkọ Jésù. Èmi ò jìyà o ní orúkọ Jésù. Mi gbúdọ̀ jìyà, mi gbúdọ̀ jìyà, mi gbúdọ̀ jìyà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà wa, gbàdúrà sẹ́. Ó yá, yá, sọ fún Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa o, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Mo ní Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wí nípa èmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa o, ìdè Olúwa ò ṣàṣà fún mi. Ó yá o, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ó mọ̀ pọ̀rọ̀ Ọlọ́run ló sọ. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Bàbá o, ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa tí Olúwa, ìdè Olúwa ò ṣàṣà fún mi. Ibi ìsádi ní agbára mi ní orúkọ Jésù. Ìwọ ni ibi agbára, ìwọ ni ibi àbùsẹ́, Ọlọ́run tó pọ̀. Àìsàtáyà wàrí akátàyà mùsàkiri àràyà. Óyá óyá, ìwọ ni ibi ìsádi wa láyé, agbára wa. Ó Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa o, àwọn tí yọ wá lẹ́nu ti pọ̀ tó yìí. Ogun lé bàbá, ogun lé ìyá, ogun ọ̀rẹ́, ogun ọkọ, ogun ìyàwó, ayàyà àṣà máyà kàkàyà, ogun ọmọláyé rábàdáyà, ogun tó fọwọ́sowọ́pọ̀. Óyá óyá, Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ogun ìjọ, ọ̀pọ̀lọpọ̀ ni.
Àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Bàbá, dìde Olúwa kò ṣàṣà fún. Ó yá, wí bẹ́ẹ̀, ó yá, dìde Olúwa kò ṣà. Àdúrà ló gbà. Bàbá, dìde Olúwa kò ṣàṣà fún. Ó bá múra, dìde Olúwa kò ṣà. Ó yá, bàbá mi àgbà, dìde Olúwa kò ṣà. Ó yá, dìde Olúwa kò ṣà. Ó yá, lórúkọ Jésù. Ó yá, dìde Olúwa kò ṣàṣà fún mi. Bàbá, dìde Olúwa kò ṣàṣà fún mi. Bàbá, dìde Olúwa kò ṣàṣà. Ó yá, ibi ẹ̀sán, dìde Olúwa kò ṣàṣà fún mi. Bàbá, dìde Olúwa kò ṣàṣà fún mi. Ó porúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ní pé àníṣe kò sí ìrànlọ́wọ́ fún mi ṣẹ́. Ó ná kó jẹ́ bí àṣà fún mi. Ó ná kó daṣọ ìbò mi ṣẹ́. Ayé ò gbúdọ̀ yẹ̀yẹ́ mi. Ayé ò gbúdọ̀ pé Ọlọ́run tó kí ni wí láti jọ yìí. Àdúrà èrè àdúrà wá dà. Ó gbà títí títí. Bó jẹ́ ń bọ́ọ̀lù kan ló ń bọ́ bì kan. Orúkọ Jésù, ìwọ níbi ìsáde mi o, ìwọ níbi ààbò mi o. Ó dẹ kó jẹ́ àṣà fún mi sẹ́, kó gbà mí lọ́wọ́ ìtìjú ènìyàn, kó gbà mí lọ́wọ́ ayé o. Ó lọ kí ìyípadà lákó dé bá ayé mi. Ó lọ kí ayé kó kí mi kú oríire ọdún ìṣẹ́. Mi gbúdọ̀ mọ́ kí n jìyà. Mi gbúdọ̀ pé bàbá mi o kí n mọ̀ sí láyé. Ọlọ́run tó ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ìyà ò gbúdọ̀ jẹ mí, kò gbúdọ̀ jọ máa mi. Ó yá, ó yá o, ní kàpàdídà. Ó yá, ó yá o, èṣù ò gbúdọ̀ fìyà jẹ mí Ọlọ́run ní orúkọ Jésù. Ó yá, pọ̀ orúkọ Jésù. Ó yá, ó yá o, dìde Olúwa kó jẹ́ àṣà fún mi láyé. Ó dà kí n débẹ̀, ó dà kí n rí gbà láyé, ó dà kí n wọnú ayọ̀ lọ, ó dà kí ire kó kàn mí. Ó bá pọ̀ orúkọ Jésù. Andelebo kaplanda andeleba kaplado má ṣe tẹ̀lé ó yá, gbàdúrà. Ó dandan ni o, ó dandan ni o, ire ò gbúdọ̀ fò mí rú mọ́ ní orúkọ Jésù. Ó dà kí ọkàn mi kó balẹ̀. Ó yá, ó yá o, ó yá, ó yá o, ìwọ ni bí àṣà mi, ìwọ ni bí ààbò mi, ìwọ ni ìrànlọ́wọ́ mi. Ó yá, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù níbi àṣà. Ó rí pé lamẹ́ríkà náà, ohun tó máa ń rí Nàìjíríà yẹn bẹ́ẹ̀ pọ́n ọ̀rìnrìn tó ń rìn ọ́ mọ́lẹ̀ òun ẹ̀gbọ́n tó ń rìn ọ́ mọ́lẹ̀ lamẹ́ríkà. Àmì ìmọ̀ bí tó wà tó ti ń rìn ọ́. Kò sí Amẹ́ríkà ibi tó wà yẹn pé o bá sá lọ sí kútú ẹnjí, kútú rẹ ò gbà ọ́, àfọ Ọlọ́run ló lè gbọ́ ọ́. Ibi tí orílẹ̀-èdè kéèyàn wá kò wá, ẹ jẹ́ kí n sá lọ fún wọn níbo, àfi tó wọn bá mọ ibi tó orúkọ rẹ wà. Bó tẹ̀ ṣe sá lọ gan ni àmì àwọn tó wà ńbẹ̀ ti mọ̀ pé ẹni rè ẹ báṣẹ́ lọ, ẹ máa báṣẹ́ lọ. Gbogbo àwọn tó ní kó máa báṣẹ́ lọ lónà ayé rẹ mi tó sá wá, Ọlọ́run Olúwa fọ́ wọn lójú. Ibi ni mo tún sá sí. Gbogbo àwọn tó ní kó tún máa báṣẹ́ lọ, gbogbo àwọn tó fẹ́ gbaṣẹ́ iṣẹ́ tó sá fún títà, gbogbo àwọn tó náà tó fẹ́ gbaṣẹ́ níbi tó wà, ó yá, lórúkọ Jésù, Olúwa fọ́ wọn ní ojú. Ọlọ́run, lórúkọ gbogbo àwọn tó náà fẹ́ gbaṣẹ́ níbi tó tọ́ ẹgbẹ́ mo tún gbé tó ẹyẹ ń gbórí wọ bí yìí, gbogbo ibi tó tún gbó àwọn tó náà fẹ́ gbé mú ní orúkọ Jésù, Olúwa fọ́ wọn ní ojú. Andalabakapa, Olúwa nà wọ́n. Ẹ àwọn tó náà fẹ́ gbaṣẹ́ ibi tó sá, àwọn tó náà tó fẹ́ gbaṣẹ́ táwọn ẹ̀jẹ̀ máa báṣẹ́ lọ. Gbogbo èèyàn tó fẹ́ fi ara rẹ̀ jì fún ibi, gbogbo èèyàn tó fẹ́ fi ara rẹ̀ jì fún àṣetìnú ayé mi, gbogbo èèyàn tó fẹ́ fi ara rẹ̀ jì, ayi màkàlì, Olúwa nà wọ́n lọ́rẹ̀, Olúwa nà wọ́n. Ibi àbòmọ́sáwá wà, ọ̀dọ̀ rẹ ni wà, màsídà bàbá wà. Ó yá, gbàdúrà pé kọ́lọ́run kó gbọ́ ọ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. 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 Hallelujah, ogun èṣù wó. Hallelujah, ogun èṣù wó, ó wó lulẹ̀. Hallelujah, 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 ogun èṣù.
Hallelujah. Ogun èṣù o. Oh, hallelujah. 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 Ogun èṣù owó lulẹ̀. Hallelujah. Ogun èṣù o. Adaya kátàrí àbọ̀ hallelujah. Rebagaya sadele àbọ̀ sátá. Oya hallelujah. Ayale brother hallelujah. Hallelujah. Ogun èṣù owó lulẹ̀. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Ó ṣẹ́ pátápátá hallelujah. Ogun èṣù ṣẹ́. Oh hallelujah. Oh, hallelujah. Hallelujah. Ogun èṣù o. Ẹnìkan ó ń bẹnu àdúrà yìí, òun gba Ọlọ́run gbọ́ fún ìwé ìgbélùú. Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ń gba Ọlọ́run gbọ́ fún un, kí ló ń sọ lẹ́nu? Bẹ́ẹ̀ ni, òun gbọ́ Ọlọ́run gbọ́ fún ìwé ìlú rẹ, kò páálí rẹ gangan, ètò ń ṣe passport ẹ kò sí lọ́wọ́ ẹ, ó wà níbẹ̀ yẹn. Páálí ẹ kò sí ní ọwọ́ ẹ, páálí ẹ ó wà níbẹ̀ yẹn lọ́wọ́ wọn. Gbọ́ nǹkan tó Olúwa wí o. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ bẹ̀, ire tó ń fẹ́ yẹn ó ti tẹ̀ ẹ́ lọ́wọ́. Ohun tó yẹ kó wá máa dúpẹ́, kó máa fi ọpẹ́ fún, kó máa dúpẹ́, kó máa fi ọpẹ́ fún, torí pé Ọlọ́run àṣeyọrí ti ṣe tiẹ̀ láṣeyọrí o. Ṣùgbọ́n o kò tún wá kọ́ bọ́n ṣe ń mèṣọ́nu ẹnu o. Bẹ́ẹ̀ ni kò mọ bọ́n ṣe ń dákẹ́. Bẹ́ẹ̀ ni kó o sì kíyèsá fún ẹ̀mí ìbínú. Ọlọ́run yóò darí rẹ, yóò sì kọ́ ọ máa ṣe. Ọlọ́run yóò darí rẹ, yóò sì kọ́ ọ máa ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ó ti já sáyọ̀. Hallelujah. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ó ti já sáyọ̀. Mo fẹ́ kẹ́ bá mi ka Psalm 118. Psalm 118. Ẹ má bínú pé mo ń pè ní òyìnbó, mi mọ bó ṣe lè sọ ni o. Psalm 118 verse 5, ẹsẹ̀ karùn-ún. Psalm 118 verse 5. Ẹ̀wọ́n náà ṣe Bíbélì ẹ̀ kò wò náà bẹ́ẹ̀. Ẹ bá mi kà á.
Olúwa ń bẹ fún mi. Mo ké pe Olúwa nínú ìpọ́njú. Olúwa sì dá mi lóhùn níbi ààyè ńlá.
Ó ní mo ké pe Olúwa nínú ìpọ́njú, Olúwa sì dá mi lóhùn níbi àyè ńlá, níbi tó ju òye rẹ̀ lọ. Ọ̀pọ̀ orúkọ Jésù, Olúwa dín kó dá mi lóhùn níbi àyè ńlá ní ọdún yìí o. Ibi tó ò lérò sẹ́, ibi tó ò lérò, ibi tó ò rò pé ò lè dé, kó gbé ọ débẹ̀. Ohun tó ní ò lè gbà kó gbà á. Ó ní mo ké pe Olúwa nínú ìpọ́njú, ó sì dá mi lóhùn níbi àyè ńlá. Ọlọ́run dá mi lóhùn níbi àyè ńlá èyí tó ju ọgbọ́n orí mi lọ. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá èyí tó ju òye mi lọ. Olúwa dá mi lóhùn níbi àyè ńlá. Àkókò tó, ire kó kàn mí. Àkókò tó, óyá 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 orúkọ Jésù. Yàdá ìyàwó sàtàríà méjì Ọlọ́run kó dá ọ lóhùn níbi àyè ńlá. Ó dá mi lóhùn, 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 dá mi lóhùn. Ó yá, dá mi lóhùn. Gbàdúrà, àbó òfẹ́ kiri yẹn kó tẹ̀ lọ́wọ́ nẹ. Orúkọ Jésù, àníṣe Olúwa nínú ọdún ìṣẹ́, dá mi lóhùn ṣẹ́ níbi àyè ńlá, níbi àyè ńlá kó dá mi lóhùn. Ó ní mo kẹ́kọ̀ọ́ Olúwa nínú ìpọ́njú, ó sì dá mi lóhùn níbi àyè ńlá, níbi àyè ńlá o. Ẹ̀yin ogun ọ̀run, ó yá, ẹ lànà, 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 ẹ lànà. Ó yá, ẹ lànà, ó yá, gbàdúrà kí Ọlọ́run kó dá sọ̀rọ̀ ọ. Mo ní kó pọ orúkọ Jésù. Ó yá, dá mi lóhùn níbi àyè ńlá. Dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo yẹ kí n sọ, ìwọ tó o bá ti ra aṣọ ẹ yẹn, tó o bá ti ra aṣọ ẹ, tó o bá ti ní òróró rẹ, tó o bá dẹ̀ tí ní handkerchief ẹ, mo tún fi èní sọ fún ẹ o pé lọ rà á, lọ rà á. Ohun àmì ní gbogbo yẹn, àmì lásán nìyẹn. Aṣọ yẹn á gbóúnjọ kan, Bẹ́ẹ̀ náà handkerchief yẹn, ìgbà mi eléyìí tí mo ti gbàdúrà sí, gbà mi máa lọ wá, máa lọ wá, máa lọ wá, máa lọ wá. Ìjọ kan mo sì rí o, ìyanu sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni eléyìí tí mo gbàdúrà sí, mo mú kíní yẹn jáde níjọ́ kan, mo sì lò, ìyanu sì ṣẹlẹ̀. Èmi ọgọ́ wà kíní mo ó mọ nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe. Ṣùgbọ́n ohun tẹ́mi gbàgbọ́ nú ọkàn mi pé bí kí Ọlọ́run kó wọ aṣọ fún ọ nínú ẹ̀mí kó ṣẹlẹ̀, nínú ẹ̀mí kí ìṣẹ́gun ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí tó wá mú dání ẹ̀, níjọ́ tó bá lọ pẹ̀lú ẹ̀, kí àmì ńlá, ohun àmì ńlá, pé níjọ́ tó bá ti wọ aṣọ yẹn, Ọlọ́run á fi àmì ńlá hàn fún ọ. Bẹ́ẹ̀ ni ìtumọ̀ rẹ̀ ni ó, níjọ́ tó bá ti gbé aṣọ yẹn sọ́rùn, àmì ńlá yóò jáde. Màá tún sọ lẹ́ẹ̀kan sí o. Ẹnìkan sẹ́ mi ní kó máa wọṣọ yẹn lójoojúmọ́ o. Àníṣẹ́ kò yí ọ lónìí o, ṣùgbọ́n ìgbà tó bá bá rẹ̀ ó pé àṣẹ Ọlọ́run Ísírẹ́lì nǹkan ìdí rèé. Bẹ́ẹ̀ ni tó ń bọ̀ níwájú rẹ̀ yìí lìka ìwọ gan níjọ́ tó sì wọ̀ ọ́, ò tiẹ̀ ní mọ̀jọ́ tó gbaṣọ yẹn wọ̀. Mi ní kẹ́ lọ máa bọ́, mi ní kẹ́ máa gbàṣọ, kẹ́ máa wáṣọ bí orúkọ agbánu orúkọ Jésù ló wà o. Èmi kàn ní ìgbàgbọ́ pé ìgbà míì Ọlọ́run á fẹ́ láti ran ìgbàgbọ́ ẹlòmíì lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àní ìgbàgbọ́ ẹlòmíì ìgbà tó wá gbàdúrà fún tán, orúkọ Jésù, orúkọ Jésù, Sáàmù wọlé kí n kọ́, àmọ́ ní Sáàmù wọlé tí fẹ́ kà bá wà ní kẹ́ ṣe àmì lásán. Kò ní kó gbà, kò ní tọ́lọ́run bá ní kó ka Sáàmù, á ní kó ka Sáàmù. Ọlọ́mọ tó bá ti sọ fún ẹlòmíì kó ka Sáàmù kìíní kan ní Sáàmù 10 ní Sáàmù, kò tí nígbàgbọ́ yẹn, kò tí ì rí pé kí ló ń sọ, ilẹ̀ eléyìí ń sọ yìí, àná ẹgbẹ́ Sáàmù lé mi lọ́wọ́. Orúkọ Jésù ní bẹ́ẹ̀ ni orúkọ Jésù, ilé ìṣọ́ agbára rẹ̀, olódodo wọlé, ó sì yè. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé gbà míì Ọlọ́run ojú èèyàn lọ, ojú wòlíì lọ, ojú ẹnìkan gbà míì afẹ́ ràn ìgbàgbọ́ ẹlòmíì lọ́wọ́. Òkè pé yẹn ló máa rẹ̀ lọ́wọ́, sọ fún wọn kán lọ mú ẹ, sọ fún wọn kán lọ ṣe nǹkan báyìí, lọ sọ fún wọn kán. Àgbà míì tí ò bá pe èdè sórí èdè tó yẹ sórí ogun ayé èèyàn, ogun yẹn ò ní lọ. Láti pé ó ní àmọ́ bá ṣe ń gbàdúrà o, tó o bá pe èdè tó yẹ sórí ogun ayé kò ní lọ. O bá máa wí tátátá, o bá máa wí wí wí, o bá máa wí tó ń sọ, àfi tó o bá pe èdè yẹn sí yóò gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ogun ti di adití fúnra rẹ̀, ó ti di adití ẹ̀mí. Àfi tí Ọlọ́run bá fún ọ ní ọ̀rọ̀ àṣírí láti pé àní ìwọ ogun yìí lè àdàkalẹ̀ àwùsàtà lè àjẹ àpèlè tó tẹ. Ọ̀pọ̀lọpọ̀ gbàmí ọ̀la ní kí n sọ nǹkan báyìí, sọ nǹkan báyìí ni kò sọ. Tó o bá di sọ nǹkan báyìí, nǹkan báyìí á ṣẹlẹ̀. Lè bradu zakata ọ̀la nígbà máa jókòó nǹkan bá kú òun bí lọ dó sí báyìí. Lè gàlíà bradu zaga ẹ tẹ́nìkan bá ti ṣe wọn, má dúró bẹ́ẹ̀ o, má dúró bẹ́ẹ̀. Ọlọ́run ní àṣírí lọ́wọ́ ẹ, ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Ó po orúkọ Jésù. Ìwọ tó ò tí ì rà á, orí ọ̀fẹ́ sì wà, torí pé àdúrà yìí, mo sọ fún ẹni tí a bá ń fọkàn sí 21 days of fasting ni ẹ ya gbé síwájú díẹ̀ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ ya mú sí ọ̀pọ̀lọpọ̀ àgbà ó ti ó ń wo kàlẹ́ndà ni, ẹjẹ́ àjẹjá parí, ẹjẹ́ parí, ó ti tó gẹ́. Ọ̀pọ̀lọpọ̀ onímílìkì ìdájí, inú mi ń gbọ̀n, inú mi ń gbọ̀n. Ò bá jẹ́ kí inú rẹ gbọ̀n kí ìyanu kó ṣẹlẹ̀. Ayi màkàlì bá sáyidì kórìà. Ó pọ̀ orúkọ Jésù. Àìnẹ́yìn ọgbọ́n ọ̀rọ̀, ẹ wọ̀ mí láṣọ ògo sẹ́nu ọdún yìí, ẹnu mi dé mi nù. Ó yá, lórúkọ ẹ̀dà òróró ọ̀tún lé mi lórí. Ó ní orúkọ Jésù, àṣetì láti bọ́ lónìí ó wà, àmúbọ́ láti wọgbó. Ó yẹ, ó yẹ, ó yẹ wà, ẹ̀yin ogun ọ̀run ó wà, ó yẹ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ màyà kàtàlíàbà. Orúkọ Jésù, kí ẹ̀yin ogun ọ̀run kó bẹ̀rẹ̀ nú ayé rẹ lónìí. Àṣetì láti wọgbó, ó yẹ ẹ wọgbó, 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 ẹ wọgbó. Gbogbo agbá tí ń dí mi lọ́wọ́, gbogbo agbá tí ń bàrẹ̀ jẹ́, gbogbo agbá tí ń jírí dànù, ní orúkọ Jésù, ó yá ṣẹlógun lónìí wa. Ó di dandan ni, ó dá kí n lu àlùyọ, ó dá kí n débẹ̀ láyé ní orúkọ Jésù. Ó dá kí n rí tèmi gbà, ó dá kí n rí tèmi ṣe ní àdúrà ìṣe. Olúwa ṣe tèmi. Ó yá, ṣe, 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 ṣe. Gbogbo ogun tó dúró tì ọ́ bí iṣan ọrùn, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà fún èèyàn kan, gbogbo ẹni tó wọ̀ ní aṣọ òdì, gbogbo ẹni tó wọ̀ ní aṣọ òdì. Ìgbà míì tí èèyàn bá wọṣọ, mo ti wọṣọ rí, ìgbà míì mo wọ̀ jáde, nǹkan tó mọ̀ pé ẹ̀lò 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 ọ̀tọ̀ lẹ tẹ́ wọ̀ yẹn. Kí ni ìdí táwọn èèyàn fi sọ pé ọ̀tọ̀ ni mo wọ̀? Torí pé wọ́n rí pé nǹkan tí mo wọ̀ yẹn kò ṣe ẹ o.
Ẹni tó wọ̀ ní aṣọ eléyìí tó yẹ kó wọ̀ síwájú tó gbé síwájú fún ọ, eléyìí tó yẹ kó wọ̀ sínú tó gbé síwájú fún ọ, tó fẹ́ fàyè rẹ ṣe yẹ̀yẹ́. Ẹni tó wọ̀ ní aṣọ òdì, aṣọ tó lòdì, tó fẹ́ fi ayé rẹ ṣe yẹ̀yẹ́, ní orúkọ Jésù lónìí, kí Ọlọ́run kó paṣọ náà dà, kó wọ̀ ní aṣọ ògo. Ibi tó tọ́ láyé, Ọlọ́run ó mú ọ síbẹ̀. Ibi tó yẹ kó o dúró sí, ó dúró síbẹ̀. Gbogbo ibi tó ẹni tó fi ọ tó sọ ọ síbi tí ò yẹ kó wà láyé, kí olóore má rí ọ. Gbogbo ẹni tó sọ ọ síbi tí ò yẹ kó wà láyé, gbogbo ẹni tó fi ọ síbi tí ò yẹ kó wà láyé, kí aláàánú má ṣàánú fún ọ ní orúkọ Jésù. Gbogbo agbára tó fi ọ síbi ìgbàgbé, ní orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó fọ̀ ọ́ yọ. Olúwa fà mí yọ. Sí kàlíàbá oya máa kàlíàbá ó ṣàtà oya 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 oya, ní orúkọ Jésù. Oya, bàbá gbọ̀nàrà kógo mi yọ. Bàbá gbọ̀nàrà kógo mi yọ. Bàbá gbọ̀nàrà kógo. Oya, bàbá gbọ̀nàrà kógo mi. Oya, bàbá gbọ̀nàrà kógo mi. Bàbá gbọ̀nàrà kógo mi jáde. Bàbá gbọ̀nàrà kó. Oya, gbàdúrà. Mo ní bàbá gbọ̀nàrà kógo mi yọ. Bàbá gbọ̀nàrà kógo. Oya, bàbá gbọ̀nàrà kógo mi jáde. Bàbá gbọ̀. Oya, bàbá gbọ̀nàrà kógo mi yọ. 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 Bàbá gbọ̀nàrà kógo mi. Ó bàbá gbọ̀nàrà kógo mi jáde. Ó porúkọ Jésù ní ọ̀nà àrà tí ò ní yọ̀ tá mi. Ọ̀pọ̀lọpọ̀ kó o tiẹ̀ tó sọ, wọ́n ti mọ ibi tó ń lọ. Àwọn ta ló sọ fún wọn? Àwọn mọ̀. Àbí tọ́lọ́ máa fọ́ wọn lójú nìkan ló kù. Àbí tí Ọlọ́run bá fọ́ wọn lójú nìkan ló kù. Olúwa gbọ̀nàrà ògo mi jáde síta ní ọdún yìí. Ògo mi bú jáde káyé rí o. Ògo mi bú jáde káyé fojú rí. Olúwa gbọ̀nàrà dà mọ́ wọn lójú. Olúwa dà mọ́ wọn lójú. Ògo mi jáde. Kó tó mọ̀, èmi ọmọ ti bọ́. Kó tó mọ̀, èmi ọmọ ti lọ. Kó tó mọ̀, èmi ọmọ ti débẹ̀. Kó tó mọ̀, èmi ọmọ ti rí gbà. Olúwa gbọ̀nàrà kó gbé ògo mi ta. Mú mi já gbangba sẹ́. Mú mi já gbangba láyé. Mú mi fọhùn jáde. Máa ń torí akátárìà. Mú mi já gbangba. Mú mi fọhùn jáde. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù. Àìfàkáì ṣáìdà màyíra bàkúrà bàkáìdà. Óyá, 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 pọ̀ orúkọ Jésù yẹn. Olúwa mú mi já gbangba. Olúwa mú mi fọhùn jáde. Kí ayé kó gbọ́, kí ayé kó rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yìí á fi sópin lónìí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, nínú ìṣòro tá a máa bẹ̀rẹ̀ yẹn, màá wá àkókò fún ti Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé a ṣe díẹ̀ torí aláti gbàdúrà yẹn kó tó di aago 3, kó tó di aago 3 àárọ̀, kó aago 3 tó lù. Àdúrà láti bẹ̀rẹ̀ láti aago 1 àti aago 3. Ṣùgbọ́n màá wò bẹ́ẹ̀ pé ti Yorùbá ní aṣáájú. Ẹ̀yin òkè, ẹ jẹ́ ká ṣe báyìí kí n lè mọ̀ pé mi gbọ́dọ̀ fi ṣe àṣà pé mọ̀ pé Ọlọ́run rán mi sí Yorùbá nìkan o. Èmi ò bá yín sáyìn fún yẹn. Ó ti láyé gbogbo àgbáyé ni sáyìn fún ó ti o. Ẹ o, tí n bá rí pé báwo mo ṣe fẹ́ ṣe o, tí n bá rí pé èdè Yorùbá, àwọn tó fẹ́ wà ń bẹ̀, mo fẹ́ mọ àwọn tó fẹ́ wà ń bẹ̀, pé àwọn tó fẹ́ wà ń bẹ̀ ló jẹ́ ló pọ̀ jù, tó jẹ́ pé Yorùbá ló pọ̀ jù ní àdúrà yẹn, màá fi àyè lẹ̀, màá lè wá àyè yẹn fún wọn. Oṣù tó jẹ́ pé ti èdè òyìnbó, àwọn tí ò gbọ́ èdè òyìnbó, tó mọ̀ pé àwọn tí ò gbọ́ èdè òyìnbó wà mẹ́, mọ̀ pé àwọn tó wá láti orílẹ̀-èdè míì wà mẹ́, àwọn tó wá láti Sierra Leone, Jamaica wà mẹ́. So tẹ́pẹ́ àwọn ni, so màá wá àyè fún wọn. So ṣùgbọ́n mo mọ̀ pé lágbára Ọlọ́run, fún ọjọ́ 3 ìṣòro yẹn, màá fún wọn pé Á lè gbàdúrà bó ṣe fẹ́ yẹn. Gbogbo ohun tó fi òru wọnú ayé rẹ, gbogbo ohun tó rápálá òru yẹn kan fi jáde o. Gbogbo ẹni tó bá ayé rẹ sọ̀rọ̀ ọ̀gànjọ́, tó dìde, tó gbé gbètúgbètú sẹ́nu, tó sọ̀rọ̀ òdì sínú ayé rẹ lóru lóòru yẹn gangan ni kí Ọlọ́run kó dá padà. Ẹ náà ó gbọ́, ó gbúrò gbọ́ nílé. Ọ̀pọ̀lọpọ̀ kọ̀ gbọ́ pé ẹnìkan máa ṣe kíní kan, ẹnìkan máa ṣe kíní kan, máa wò ó tiẹ̀ pàṣán ni làgàdà lásàtàlíà màwúdà kálíà. Ó gbọ́, ó gbúrò gbọ́ pa nǹkan máa ṣẹlẹ̀ o, ó sì gbọ́ bẹ́ẹ̀. Áì káìlì ṣáìdà, ìwọ sáà ti ṣí ọkàn yẹn pa, má sì ro ẹnikẹ́ni nínú ọkàn rẹ láyé. Tó o bá ń gbàdúrà ìṣẹ́gun, má gbé ẹnìkankan sí ọkàn ẹ o. Èèyàn kì í ṣe o, èèyàn kì í ṣe gbà ẹnìkan báyìí wọ́n ní màmá yẹn ni kò wá bẹ orúkọ Ọlọ́run náà màmá yẹn pa, kò ní nà pa. Ọlọ́run láéláé kò ní nà pa, kò sí ẹ náà, Ọlọ́run ò ní nà pa, Ọlọ́run ò ní nà màmá yẹn pa o. Àdúrà ṣẹ́gun, fi ìjà fún, ó sọ fún, ó ní fi ìjà fún Ọlọ́run lọ́wọ́ Bíbélì, lọ́wọ́ Bíbélì dá. Ó ní dákẹ́, ó ní kó jẹ́ kí Ọlọ́run kó jà fún ọ. Tó bá ń jà, ìwọ ṣáà gbàdúrà, kó díjú rẹ gbàdúrà, ṣáà ta ọfà yẹn jáde. Ẹni tó bá yóò bá pé kó wá gbàdúrà pé ẹnìkan ní kó gbé píkṣọ ẹnìkan síwájú, ẹni màmá yìí ní, bàbá yìí ní, ó yá, Olúwa náà, Olúwa ṣẹlẹ́gùn. Ọlọ́run máa wọ pé àbí kó gbàdúrà ronú púpọ̀ fún kíákíá, tó ló ti fi ọ̀tá rẹ̀ hàn ọ́. Ó rẹ̀ sọ nǹkan tó máa ṣe fún ó ní kó máa fún lóúnjẹ ní, kó máa fún lómi ní. Tó bá jẹ́ ọ̀ràn ló jẹ́ ẹ ọ̀tá rẹ̀ tọ́lọ́ máa fi hàn ẹ́, tó bá fún lówó, tó bá gbà ọ̀ràn ló gbà ó. Kó wá ti gbé owó yẹn lé lọ́wọ́, kó wá ní ẹ̀wọ̀ Ọlọ́run, Ọlọ́run Ísírẹ́lì, ó ní pé kí n fún ọ̀tá mi lóúnjẹ, ó ní kí n fún lómo, ti gbé fún o. Ó ní òjò náà tó sọ, ó yá, gbé sí i lórí. Á gbé tó bá jẹ́, tó bá jẹ́ ọ̀ràn ló jẹ́ o. Ṣùgbọ́n ò gbúdọ̀ gbàdúrà pé kó gbàdúrà kan kó díjú kó ní ọ̀tá mo ti rẹ, mo ń sọ ohun tí mo mọ̀, mo ti rẹ tó wá bá mi ní pé gba píkṣọ̀ yìí, ẹ bá ń gbàdúrà kó kú. Mo ní èmi ò kí ń gbàdúrà bẹ́ẹ̀ yẹn, èmi ò ń sọ ẹ kò lè kú, ẹni yóò lè kú. Mo gbàdúrà ní orúkọ Jésù, àdúrà rẹ kó gbà. Ayi màkàlì sáìdì kó lè bàkàìdà. Mo pàṣẹ ìwòsàn, mo pàṣẹ ìtúsílẹ̀. Ohun tó gbà ládùúà lórúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Ó yá, kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ, dá sí, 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 dá sí. Ó bọ́, ìwọ ọmọ bọ́, ó wọnú rẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Bẹ̀rẹ̀ sí kọ ohun méje yẹn, bẹ̀rẹ̀ sí kọ́lẹ̀ ohun méje tó fẹ́ kọ́lọ́run kó dáhùn. Ohun méje yẹn kó kọ́lẹ̀, ohun rí tó fẹ́ kó mọ́ pàtẹ pàkan rẹ, ohun tó fẹ́ kó dípò rẹ̀, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí kọ́lẹ̀ báyìí. A máa wọnú àdúrà yẹn náà lọ pé àníṣe o, ohun tí mo bìrì rẹ o, ohun tí mo fẹ́ kó kọ sínú ayé mi rẹ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká sọ nípa àdúrà yìí, ẹ jẹ́ ká sọ nípa àdúrà yìí. Má dákẹ́. Ó bá ti òun polongo òkúkú lọ sẹ́nu ẹlẹ́nikẹ́ni ẹgbẹ́ lọ wàásù, òní lọ ilé ló jókòó sí. Kó dẹ̀ sí mú lórí Facebook ẹ, kó tẹ̀ ẹ, má jẹ́ kí yẹn tó pọ̀ jù. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, àdúrà rẹ ti gbà. Gbogbo ènìyàn tí ń bẹnu àdúrà yìí o, ohun tó Ọlọ́run fi fún yín lónìí lórúkọ kó di mímọ̀ fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà yìí sì wà láago 9 lédè òyìnbó, ó wà nísinsìnyí náà. Bá a ṣe ń pa ilé yìí, a máa tú tán. Hallelujah. So hallelujah. So máa pa, máa tú tán. Mo jẹ́ pé mo ní kẹ́ ẹ fún gbogbo kẹjá ká fi kíní ràn mí lọ́rùn díẹ̀. So kí n má máa pa, kẹ́ máa tú tán. Kò gbé kíní yẹn síwájú. Àdúrà yìí ti gbà. So ẹ jẹ́ ká dúró fún èdè òyìnbó. Ọlọ́run, àdúrà yìí ti gbà o. Hallelujah, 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 hallelujah.